Ìdílé gbogbo nǹkan mi táwọn yẹn máa ń pè ní nǹkan yẹn.
Gbogbo nǹkan míì táwọn èèyàn máa ń pè nìkan yóò gbégi lé.
Olóńkọ.
Olóhùn kọ́.
Ó ní tán ń pè ládàá gangan gangan.
Ó ní tí wọ́n ń pè ládàáwò gángan.
Fákìlù húrè ni kán rí yàn lónìí ká má rí mọ́.
Kárí èèyàn lónìí kálẹ̀ mọ́ rí mọ́.
Ẹ̀ pé ah, gbogbo wa yìí mo máa ń wo kíní kan ó gan wò kékeré tá a máa ń jà kí tá a ń jà fún
Kí ló máa ń fa?
Ẹni tí ń bá mi jà nísìn.
Ẹnì tí ń bá mi jà.
Ó ní síìtì tó jókòó sínú ayé mi.
Ó ní síìtì tó jókòó sí nínú ayé mi.
Nítorí tó bá kan ọ̀rọ̀ ọbẹ̀.
Tó bá kan ọ̀rọ̀ bẹ̀.
Òun ló lè bá mi sí.
Òun ló lè ṣe.
Apá tèmi gan tí mo ní.
Èmi tí mo lọ̀rọ̀ yẹn gángan, apá mi ò ní ká.
Èmi náà tóun náà ń bá jà, mo ní síìtì tí mo jókòó nínú ayé tiẹ̀.
Èmi náà ní síìtì tí mo jókòó nínú ayé ẹ̀.
Tó bá ṣẹlẹ̀ sóhun náà.
Tó bá ṣẹlẹ̀ sóhun náà.
Apá àbíkó nìyẹn.
Apá tòun náà ò ní ká àfi kó lómi náà.
Tó tí yẹn bá wá ẹni tí yẹn máa ń rí nìkan tí yẹn bá rí máa ń yóò ládẹ́wò ní.
Ẹnì téèyàn máa ń rí nìkan téèyàn bá wà tì, ìjọ nàdẹ́wò dé.
Ṣé lóhun tí bá gbé àwọn lọ lé nísìn?
Tí wọ́n bá lọlé.
Ṣé ibi yóò dùn sùn?
Ṣébi yóò dùn sùn?
Òun ló dàbí àti wọn Saudi.
Òun ló dàbí àti wọn Saudi.
Ah, ó ní agbára.
Ó ní agbára.
Bí mo ṣe ń wò ó nínú fídíò.
Báwo bá ṣe wò ó nínú fídíò?
Àtúntò kéré síbẹ̀.
Àsọtún kéré síbẹ̀.
Ìgbà tí mo rí ó wá pọ̀ ju bó ṣe rí nínú fídíò gan lọ.
Ìgbà tá a mójú wa débẹ̀, ó wá pọ̀ ju bá ṣe nínú fídíò lọ.
Mo ṣe rí tí àwọn ọmọ Facebook máa ń gbé nǹkan wá. Kódà yóò gbé ọ̀tá wá fún ọ̀gá.
Yóò tún lọ́ta gan wá fún ẹ kó wò ó.
Mo ṣe gbá mo ní afárá kò bá ń dáná jìnnà.
Dákun dá lójú ẹ̀.
Ẹgbẹ́ bẹ̀ bá pósìtì ẹ̀.
Tún pósìtì ẹ̀.
Àti mo rí tán kọ́ńgá mi ah, orúkọ bálàmù náà kọ síbi.
Orúkọ bálàmù ní.
Ibi orí ńlá yìí. Bàbá ya.
Dá lójú ẹ̀ gbé lẹ̀ tán.
Mo fi lẹ̀ ya jùsì jùsì jùsì.
Jùsì jùsì jùsì.
Àjọ ní ni.
Àjọ níní.
Ìwọ̀n la fẹ́ nígbà tí ń bọ̀ tára wa ti gbóná fún wa sísì. Àjòkó bílíìsì ìyàtẹ̀gùn fèsì wa.
Nígbà lọ́tún lọ́sì.
Tí kò bá sí yín níbí.
Tí kò bá sí yín níbí.
A lè wà níbí.
A lè wà níbí.
Gbogbo ẹni tó bá sì wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, gbogbo tó bá níwò ẹyọ ní ìlú kan mọ́ Ẹ lè sun gbogbo yàrá ìtẹ́lẹ̀ kan.
ẹ. Ẹ ò kàn mọ́ ní. Ẹ̀yin nìkan.
Gbogbo ẹni tó bá ní nǹkan tó pọ̀ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, òun kọ́ ló ní ẹjọ́ ní.
Ó ní dábàá ló ní ẹjọ́ níní.
Kò sí bí ìrànṣẹ́ lè tó tó wàá gba gbogbo sí mọ́tò.
Kò sí bẹ́ẹ̀ sì lè sanra tó tó wàá gba lọ sínú síìtì ní mọ́tò. Wá fẹ́ kó o tún na pa kó o tún na gbogbo ẹ̀.
Òun fẹ́ gbádùn owó òun.
Òun fẹ́ gbádùn lówó.
Ìnira yóò jẹ fún.
Ìnira jẹ́ nípa ìgbà jẹ́ fún un náà.
Òun fẹ́ lówó òun tẹ́lẹ̀.
Òun fẹ́ lówó òun tán ni.
Ó di wèrè.
Wá di wèrè báyẹn.
Ó lọ kí àwọn jíjẹ ti ya wèrè ni.
Ṣé ti ya wèrè Ibẹ̀ la tún fẹ́ lọ.
Ó yẹ kó fẹ́ lọ. Àpàdà. Ah, olóríire ni.
Olóríire ni yín.
Olóríire ni.
Olóríire ni yín.
Oríire yín ó káyé ó kókó.
Oríire yín ó ká ilé ó tún ká oko.
Iṣẹ́ tó lọ ń bẹ̀.
Iṣẹ́ tó lu àmì bẹ̀ yìí.
Iṣẹ́ tó lè bẹ ẹgbẹ̀rún èèyàn.
Iṣẹ́ tó lè gbé fẹ́gbẹ̀rún èèyàn tí ó bẹ̀ wọ́n ni.
Ẹ pé tán bá tún bẹ̀rẹ̀ gan lè má rí sí.
Tán bá tún bẹ̀rẹ̀ gan wọ́n lè má rí ṣe tán.
Wọ́n á gbé fẹ́yìn rẹ̀
Ó wá gbé fẹ́yìn nìkan ẹ̀dẹ́ ń ṣe.
Wọ́n á fọlọ́ Ọlọ́run bẹ̀ lọ́hùn.
A fi ọlá Ọlọ́run, a fi bẹ Ọlọ́run.
Fún yín.
Fún yín.
Àti gbogbo ìjọ akádì.
Àti gbogbo ìjọ akádì.
Nílé lóko.
Nílé ní oko.
Labroad.
Labroad.
Ní kò síbi tẹ́ ẹ̀ níjọ sí.
Kò síbi tẹ́ ẹ̀ níjọ sí.
Abẹ́lọ́hùn.
Abẹ́lọ́hùn fún yín bẹ́ẹ̀.
Fúnjọ náà.
Fúnjọ náà.
Àtẹ̀yìn.
Àti ẹ̀yin náà.
Wọ́n ti wáyé rí.
Wọ́n ti wáyé rí.
Nígbà kan.
Nígbà kan.
Náà ni.
Náà ni.
Ìgbà kan lọ́rọ̀ wọn.
Ìgbà kan lọ́rọ̀ wọn.
Ọlọ́run má ṣe ọ̀rọ̀ yín nígbà tí.
Olúwa má ṣe ọ̀rọ̀ yín nígbà tí.
Má ṣe ní nígbà tí.
Má ṣe ọ̀rọ̀ yín nígbà tí.
Nígbà tí.
Nígbà tí.
Nígbà kan.
Nígbà kan.
Àwọn náà, nígbà kan, àwọn náà try.
Àwọn náà try nígbà kan.
Má yọ ọwọ́ lọ́rọ̀ yín.
Má yọ ọwọ́ lọ́rọ̀ yín.
Débi tí ó fi di nígbà tí.
Débi tí ó fi di pé nígbà tí.
Àwọn èèyàn kan wà nígbà tí wọ́n kì í ṣe pé wọ́n ti kú o.
Kì í ṣe pé ti kú o.
Téèyàn bá kú.
Téèyàn bá kú.
Wọ́n bá lọ jẹ́ nígbà tí.
Tọ́ bá ní nígbà tí.
Kò kábùkù bá.
Kò kábùkù pa.
Torí ikú ó wà nílẹ̀ fún anybody.
Ikú kulẹ̀ ń bẹ́ ńlẹ̀ fún anybody, anybody máa kú dànù.
Ọba tó dáa nìkan ni ò ní kú.
Ọba tó dá yẹn nìkan ló ní kú.
Pé fi ikú sọ pé nígbà tí.
Wọ́n fi kú yọ̀ọ̀yàn ká ní kú nígbà tí.
Ẹ̀ka kó wa máa jẹ́ ẹ̀tẹ́ fún.
Kó tún wá máa padà jẹ́tẹ̀ fún.
Ẹni tí nígbà tí máa ń jẹ́tẹ̀ fún lẹ́ni tó wà láyé tí ò rí bí ṣe bó ṣe máa ń ṣe mọ́.
Ẹni tí nígbà tí máa ń jẹ́tẹ̀ fún lẹ́ni tí ń bẹ láyé bí ṣe máa ń ṣe tẹ́lẹ̀ kò wá rí ṣe bẹ́ẹ̀, kò wá rí bẹ́ẹ̀ ṣe mọ́.
Òun gan fún rẹ̀ yóò nígbà tó fi ń jẹ́ mi.
Nígbà tóun fi ń jó òun.
Tó wàá jẹ́ rẹ̀ mọ́ ni.
Tó wàá jẹ́ra rẹ̀ mọ́ ni.
Ah, tó fi ń jẹ́ láti.
Nígbà tóun fi ń jẹ́ láti.
Ká ló mọ̀ nígbà náà ni.
Káyọ̀ kó mọ̀ ń gbà náà ni.
Bàtà tó fi ń jẹ́ láti.
Ìgbà tó fi ń jẹ́ láti.
Tí ń bẹ́ láti mi.
Tí ń bẹ́ láti mi.
Tó jẹ́ láti rẹ̀ mọ́ ni.
Tó wàá jẹ́ láti rẹ̀ mọ́ ni báyìí.
Ọlọ́run má jẹ́ ìyanu sọ bẹ́ẹ̀.
Olúwa má jẹ́ ìyanu sọ bẹ́ẹ̀.
Ọlọ́run mọ̀ sọ pé òun fẹ́ yín mọ́.
Olúwa mi mọ́ lòun ò fẹ́ yín mọ́.
Kọ́ ọmọ adáwọn náà máa ṣe kọ̀ yín lẹ̀.
Ọmọ Ádámà náà wàá kọ̀ yín lẹ̀.
Ẹni tọ́lọ́run bá ti sọ pé òun fẹ́ mọ́.
Ẹni tọ́lọ́run bá ti yọ ọ́ lọ́wọ́ rẹ̀ tó lòun ò fẹ́ mọ́.
Ayé ó pa tì.
Ayé ó pò òun náà tì.
Tí gbogbo ayé bá sọ pé àwọn pa lágbájá tì.
Tí gbogbo ayé bá láwọn ṣe tán àti yọ ọ́ lọ́wọ́ lágbájá.
Tọ́lọ́run bá lóun tẹ̀lé.
Tọ́lọ́run bá lóun wà lẹ́yìn òun tẹ̀lé.
Irọ́ ni.
Irọ́ ni o.
Ọba tí ń tẹ̀lé yín.
Ọba tí ń tẹ̀lé yín bọ̀.
Kó má pa lẹ́yìn.
Kó má pa lẹ́yìn yín o.
Náà kí báyìí ní kó máa rí lọ. Àmín.
Báyìí ni kó máa rí lọ.
Olúwa báyìí ní kó máa rí lọ. Fádékọ́jú.
Báyìí ni kó máa rí lọ.
Nígbà tẹ́ ò lè bàjẹ́ ọmọ
Ẹnì kọ̀ọ̀kan. Báyìí ni kó máa rí lọ.
Fákàdìbù báyìí ní kó máa rí lọ.
Àmín. Báyìí ni kó máa rí lọ.
Fákàdìbù báyìí ní kó máa rí lọ.
Àmín. Báyìí ni kó máa rí lọ.
Nígbà tẹ́ ò lè
Bàjẹ́ ọmọ ẹnì kọ̀ọ̀kan. Báyìí ni kó máa rí lọ.
Àmín. Báyìí ní kó máa rí lọ.
Fákàdìbù báyìí ni kó máa rí lọ.
Nígbà tẹ́ ò lè
Ìbàjẹ́ ọmọ ẹnì kọ̀ọ̀kan. Báyìí ni kó máa rí lọ.
Ọlọ́run máa ń gba ìgbà lọ́wọ́ yín.
Olúwa má gba ìgbà lọ́wọ́ yín.
Nínú àyà àyà kò dá ìgbà lásà fún.
A ní àyàmù dárì ìsàlásà tún.
Ọjọ́ mẹ́ta náà ni.
Ọjọ́ mẹ́ta náà ní bẹ́ẹ̀ ayé.
Yẹ́wò mọ́tò láyà kúkú àbúkà.
Ọjọ́ tó ti lọ tí ò sẹ̀ ní láti àti padà mọ́ láíláí.
Àná nìsín kí ló dé náà Sunday.
Òní ní Sunday.
Sátidé.
Sátidé ó ti lọ sí ẹnu.
Ìlọ. Ìlọ lọ́la.
Kò lè wá mọ́ lọ́la.
Ìlọ lónìí.
Kò lè wá mọ́ lónìí.
Ní ti lọ.
Èyí Sátidé ìta náà ti lọ nìyẹn.
Gbogbo ọjọ́ tẹ́ ẹ lò sẹ́yìn ó ti lọ.
Gbogbo ọjọ́ tẹ́ ẹ lò sẹ́yìn ti lọ nìyẹn.
Wàyí ọmọ ní à ń tà fi láyà kúkú àbúkà.
Àtọ́jọ́ téèyàn wà nú ẹ̀ báyìí báyìí tó yẹ kó òun náà ní lọ gbére.
Ilẹ̀ ti sú.
Ilẹ̀ ti ṣú báyìí.
Bá a ṣe jí sáárọ̀ láyà àárọ̀ yìí àdìbọ́tálẹ́ yìí.
Àti bọ́ sálẹ́ báyìí nìsín.
Ó fẹ́ fún wálẹ̀.
Ó fẹ́ fi wálẹ̀ ní.
Láyà kúkú àlẹ́.
Kò lọ gbére. Òun náà bá tiẹ̀ lọ nìyẹn.
Wàyí ọmọ mùsàkúbálò ọ̀la tó tún bọ̀.
Ọ̀la tóun náà tún bọ̀.
Àwọn wa ní láyà gírí máa hálùú àmọ́ áhàlùú. Àmọ́rú kọ̀ǹdíṣàn tí ó gbé wá.
Àmọ́ kọ̀ǹdíṣàn tí ó gbé wá.
A sì mọ àwọn tí Ọlọ́run ó sì ní ara anúgbà yẹn.
Àdẹ̀mọ̀ àwọn tó lùwà mi ó ṣe ní ara inú ìgbà yẹn.
Ẹlòmíì wọ́n ti ń lò ó tẹ́tẹ́lẹ̀, ó ti wà nínú irinṣẹ́ táyé fi ń sọ pé "Ah, ayé yìí dùn."
Ayé idùn.
Ìgbà tí ó fi di àárọ̀ lọ́ba yìí dé, wọn kàn bá a níbẹ̀ mọ́.
Ìgbà tí ó fi di àárọ̀ ọjọ́ kejì báyìí mo bá bá bẹ̀ mọ́.
Kò kú fa.
Kò kú o.
Àmọ́ kò wúlò mọ́.
Àmọ́ kò wúlò mọ́.
Òun gan ti ń wù gẹ́ ikú yẹ́yẹ́ sí lọ.
Ikú yájẹ̀ sí lọ.
Ọlọ́run má jẹ́ ó tẹ̀mí jáde.
Olúwa má jẹ́ ó tẹnu yín jáde.
Ẹ lu àná àná dà.
Ẹ lọ àná àná dáa.
Èyí.
Ẹ káwọ́ lórí.
Wọ́n jẹ́ irinṣẹ́ míì ju irinṣẹ́ Islam náà.
Má jẹ́ ká ẹ jẹ́ irinṣẹ́ mi ju irinṣẹ́ Ìsìlámù náà lọ.
Ọba tó lànà ó ti bá yín ṣe.
Ọba tó lànà ó ti bá yín ṣe.
Ọba tó lò ní ní bá yín ṣe.
Ọba tó lò ní ní bá yín ṣe.
Ọlá tí ń bọ̀ lọ́nà tí èdè.
Ọlá tí ń bọ̀ lọ́nà tí èdè.
Bí ẹ bá ti fẹ́ ní kó bá yín ṣe o.
Bí ẹ bá ti fẹ́ ni ó bá yín ṣe.
Bí ẹ bá ti fẹ́ ní
Kó bá yín ṣe o. Bí ẹ bá ti fẹ́ ni ó bá yín ṣe.
Bí ẹ bá ti fẹ́ ní kó
Bá yín ṣe o. Bí ẹ bá ti fẹ́ ni ó bá yín ṣe.
Ẹ wo létí Àlùkùránì kan fún mi.
Ẹ wo létí Àlùkùránì kan fún yín.
Èyí ó ti mọ̀ wípé àlìjánnà tí a wọ̀ ilé ìbí ìsọ̀rọ̀ lẹ́nu.
Ilé Àtẹ̀sẹ̀ wọ́n bẹ̀rẹ̀ ní owó fún wọn yín o.
Aláya dárú láàyè dé olùkí ó sínú.
Aláyà dáhùn láyé dígùlù kí ó sínú.
Wàlá yẹ̀gìdárí bí sọ ibi kì í sàmánù.
Wàlá yẹ̀kídárí bí sọ̀rọ̀ ibi kì í sàmánú.
Fànímà dárú àǹtí bí kúlì náà ìfẹ́.
Fànímà dàrú àǹtí bí kúlì dẹ́fín.
Ìsàmà dé ìfúdọ́ kọ̀bí màkẹ́nu.
Ìsámà dẹ́ifù dọ́kọ̀ bí màkẹ́nu.
Ìzámà dẹ́ìfù àwọn aṣáwúlì màkẹ́nu.
Ìsámà dẹ́ifù àwọn àṣàwùlì màkẹ́nu.
Àwọn aṣáwúlì màkẹ́nu. À ń ṣàdúrà fúnlé yìí ni.
À ń ṣàdúrà fúnlẹ̀ ní ìwọ léyìí.
Ìwọ léyìí láyé ní olùkì ìwó sínú ìbànújẹ́ òní wọnú rẹ wá.
Aláyà dárú láyẹ̀ ní ulìkì sínú.
Láyé ní olè kí ó sí. Aláyé gídárí bí sọ ìbí kì í sàmọ́nù.
Wàláyà gídárí bí sọ ìbíkì zamanu.
Gídárí sọ ìbí kì í sàmọ́nù. Ẹni tó ní ọ́ ò ní rí nira.
Ẹni tó ní ò ní rí nira.
Àwọn tó ń gbénu rẹ̀ ò ní rí nira.
Àwọn tó ń gbénu ò ní rí nira.
Ànímọ̀ dárú àǹtí bí kò lè dọ̀ ife.
Fani máa dàrú àǹtí bí kú lè dọ̀ ìfín.
Nímọ̀ dárú àǹtí bí kò lè dọ̀ ife. Àwọn náà ta wọnú ẹ̀ náà ní ìsín náà ó tún gbà wá láàyè.
Ó tún gbà wá láàyè.
Wọ́n dà láàrú lé báyìí.
Mọ́ndàláwù ilé báyìí.
Táwa náà wọ̀ bẹ̀ tára wá tutù.
Táwa náà wọ bẹ̀ táwa wá tutù.
Ìsámẹ́dẹ́ ibùdókọ̀ bí mọ̀kẹ́nù.
Ìsáàmà dẹ́ìfù dọ́kọ̀ bí lè máa kẹnu.
Dẹ́ ibùdókọ̀ bí mọ̀kẹ́nù. Àfáà ní àyà wọ́n ní àlùbáláwù fi sàlásì ìsámọ́kẹ́nà. Àdánwò wà lára nǹkan mẹ́ta kan tí ó bá ṣẹlẹ̀ síyàn.
Tí àdéhùn bá ṣẹlẹ̀ sí yẹn, àdéhùn ń bẹ láàárín mẹ́ta kan tí ó bá ṣẹlẹ̀ sí yẹn.
Wọ́n wá ń kà.
Wọ́n máa ń kà á.
Àwọn nǹkan mẹ́ta wọn náà wọlé ni wọ́n o.
Òun làwọn nǹkan mẹ́tẹ̀ẹ̀ta òun o.
Ṣùgbọ́n àdánwò wà lára rẹ̀.
Ṣùgbọ́n àdéhùn ń bẹ lára ẹ̀.
Ìsámọ́kẹ́nà.
Tó bá jẹ́ pàdéhùn ó ṣe yẹn.
Wọ́n ní fílmù ìkànnì.
Ń bẹ níbi nǹkan ọ̀gùn.
Tí ẹ bá ń gun mọ́tò kékeré kan tó sàfihàn níbi lọ
Lẹ́yìn bá ń gun mọ́tò kékeré kan tó rí bí lọ sí bọ̀.
tó á tún orogún fẹ́ rà mí
Tó tún wá ronú pé á òun fẹ́ rà mí.
tó dáa jù yín lọ tó bá yẹ lè rà á.
Tó dáa jù yín lọ. Tó bá ilé rà á.
Wàlìbàláwù fi ìzákẹ́nà.
Tádánwò bá ṣe àdéhùn bẹ lára mọ́tò tó rà yẹn.
Wàlìbàláwù fi há ìzákẹ́nà.
Àdéhùn bẹ lára mọ́tò yẹn tádánwò bá àdéhùn bá ṣe.
Àwọn kó rẹ ní mọ́tò.
Sọ̀ǹgbọ́n rẹ ní mọ́tò.
Ṣùgbọ́n tó bá yẹ pé àdánwò bá kàn ń tọ̀hún yóò ra mọ́tò náà, mọ́tò ọkọ̀ tó rà ló pa á.
Ọkọ̀ tó rà ló pa á.
Wàbí zàwùjá tì ó wà lára obìnrin náà.
Ó wà lára obìnrin náà.
Ẹ orí ẹ̀kẹ́ ǹdẹ.
Orí ẹ̀ kẹ́ǹdẹ́.
Ní ẹ̀ ti níyàwó àbí kó má tiẹ̀ níyàwó rí.
Lẹ́yìn tí níyàwó. Àbí kó má níyàwó rí.
Ẹ kí mi náà níyàwó.
Ó yẹ kébì náà níyàwó.
Wàlìbàláwù fi ìzàkẹ́nà.
Àdánwò ń bẹ lára ìyàwó tó fẹ́ níyàwó tó bá yẹ pàdánwò ó ṣe é.
Oore ni o, àmọ́ lè pa.
Oore dẹ̀ tútù ni. Pọ̀ tí gbogbo aráyé mọ̀ páyé yìí dáa.
Ọ̀gá orin tọ́lọ̀ sí fún yín ni pé ẹ jẹ́ mùsùlùmí.
Ọ̀gá oore tọ́lọ̀ ń ṣe fún yín ni pé ẹ jẹ́ mùsùlùmí.
Ẹ tó wá jẹ́ dáhìn.
Ẹ tún wá jẹ́ dáhìn.
Ẹni tí ń pèsè nínú ìjọba.
Ọdún kẹ́ ẹ máa wà nínú ìdẹ̀kùn.
Kẹ́ wà nínú oríire.
Kẹ́ ẹ sì tún máa wà nínú oríire.
Kẹ́ ẹ ti rò pé a ti ní sáìtì mi.
Àtúntò ní sáìtì míì.
Ọlọ́run mọ̀jẹ̀ ti bí kàdánwò.
Má jẹ́ kẹ́ ẹ ti bí kan àdánwò.
Kí ló kó lọ́dún tó sí mi?
Kí ló kó lọ lé tuntun sí ni?
Nǹkan bá bàjẹ́.
Ní nǹkan bá bàjẹ́ fún un, wọ́n ṣe bẹ́ẹ̀ fún yín.
Ọlọ́run ṣe bẹ́ẹ̀ fún mi. Gbogbo àdúrà táwọn yẹn ti gbà sí.
Gbogbo àdúrà táwọn yẹn ti gbà síbí.
Àwa náà fi ámì sí pẹ̀lú wátà náà wáyé.
Àwa náà fi ámì sí i pẹ̀lú wátà náà wáyìí.
Àwa la kékeré jù nínú àwọn tí ń wá bí.
Àwa la kínkínní jù nínú àwọn tó ti ń wá bí.
Àwa lọ́mọ fún gbogbo àwọn tó ń wá bí.
Àwa lọ́mọ fún àwọn tí wá bí.
Ọlọ́run wọlá pé àwa náà jẹ́ àjẹ́ kankan.
Wọ́n lá wípé àjẹ́ nǹkan kan.
Wọlá pé ìwọ ló kán mi ẹ máa rí ẹ máa tó kán sí tó kán sí wa lára.
Tó ká sí wa lára, àbíbẹ̀wọ̀ Ọlọ́run.
Àfilẹ̀ wọlọ́. Má jẹ́ sunkún bí.
Má jẹ́ kẹ́ ẹ sunkún bí.
Má jẹ́ wọ́n bá yín mú ní ojú.
Má jẹ́ kán bá yín mọ omi ojú.
Má jẹ́ mú fúnra yín.
Má jẹ́ ẹnu fúnra yín.
Àtẹkùn bànújẹ́ tara ìyàwó tara àwọn àti pẹ́lú ọ̀kan.
Àtẹkùn bànújẹ́ tara ìyàwó Ọlọ́run. Àwọn àti kúlọ̀ ọ̀gá ọ̀rọ̀ ẹ̀fún tó lọ bá wọn bá wa.
Kọ́ bá wà bá wa. Má jẹ́ kẹ́ ń jó yìí.
Ilé ní jò yìí, ẹ bá pa náà, ẹ bá pa náà.
Ẹ bá wa pa náà. Ẹ bá wa pa náà. Má jẹ́ náà ó jó
Iná jó ẹ̀mí náà tí èsè lè tẹ́ ẹ ní.
tẹ́ ẹ ní. Má jẹ́ kó jó níbi gbogbo ilé àti nǹkan ní gbogbo tó bá fẹ́ yìí.
Àti gbogbo nǹkan ẹni tó bá fẹ́ yín.
La hawla wala quwwata illa billah.
Ọlọ́lá hawla wala quwwata illa billah.
Fatiha qul huwallahu.
Fatiha qul huwallah.
Bismillahir Rahmanir rahim. Alhamdulillahi rabbil alamin.
Alhamdulillahi rabbil alamin.
Arrahmanir rahim.
Arrahmanir rahim.
Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina as-siratal mustaqim. Siratal ladzina an'amta alayhim ghayril maghdubi alayhim waladdallin. Bismillahir Rahmanir rahim. Qul huwallahu ahad. Allahu samad. Lam yalid walam yulad walam yakun lahu kufuwan ahad. Ọlọ́run wọlé gbogbo àwọn alùpùpù àwọn tí wọ́n ń tọ́ àbúrò lọ́wọ́ báyìí ní Kaaba
Làwọn tí wọ́n ń ta lọ lọ́wọ́ báyìí ní Kaaba.
tí wọ́n ń jẹ́ pé ó sì gbèrò àti wá lọ́dún tó bọ̀.
Wọ́n sì tún gbé wà tí wọ́n lọ́dún tí ń bọ̀.
Wọ́n lọ́wọ́ la gbogbo wọn níwájú rẹ̀ Ọlọ́run.
Wọ́n lá gbogbo wọn níwájú ìyọ́ Ọlọ́run.
Gbogbo tá a wí ní àyè ọlọ́ba àgbà.
Gbogbo tá a wí ní àyín, bá wa gbà á.
Because wọ́n ń ṣe báwọn báṣà láìfù ní báwọn.
Wọ́n ń ṣe bàbá ṣáà ní láìpẹ́ ní báyìí.
Wọ́n wà mí báwọn lọ́wọ́ báyìí.
Wọ́n wà bẹ́ẹ̀ báyìí lọ́wọ́lọ́wọ́ báyìí.
Kì í ṣe kí wọ́n ti rìkọ́dẹ̀ máa ń pè rẹ̀ o.
Èyí wọ́n ti gbọ́dọ̀ wọn pè é.
Wọ́n wà bẹ̀ lọ́wọ́lọ́wọ́ ní báwo Wọ́n jẹ́ ká rí ọpẹ́, wọ́n jẹ́ ká mú ogun, wọ́n jẹ́ ká rí ọpẹ́. Gbogbo àwọn ọmọ tí Ọlọ́run fi bọ̀ yín tó fi ta yín lọ́rẹ.
Gbogbo àwọn ọmọ Olúwa fi fún yín. Ta yín lọ́rẹ.
Wọ́n jẹ́ kí wọ́n ṣe tiwọn lọ́tọ̀.
Wọ́n sì tí wọn lọ́tọ̀.
Tí yín náà ọ̀nà tẹ́ ń rìn náà ní kọ́lọ̀ ń tọ́ wọn sí.
Ọ̀nà tẹ́ẹ̀kì náà ní kọ́lọ́ tọ́ wọn sí.
Wọ́n jẹ́ kí wọ́n ṣe tiwọn lọ́tọ̀.
Wọ́n jẹ́ sí wọn lọ́tọ̀.
Kó tún ṣe jẹ̀ yín gan lọ.
Wọ́n tún ṣe jẹ̀ yín gan lọ.
Kó gba ẹ̀sìn níjẹ̀ yín lọ.
Wọ́n gba ẹ̀sìn níjẹ̀ yín lọ.
Wọ́n jẹ́ kí wọ́n á lẹ́kọ̀ọ́ máa yín.
Wọ́n jẹ́ ká wọn wálẹ̀ kò wọ́n yín.
Kó jẹ́ pé tẹ́ ń fẹ́ náà ni wọ́n máa ṣe.
Ó jẹ́ pé tẹ́ ìfẹ́ náà ni wọ́n ṣe.
Kó pọ̀ síbẹ̀. Àpáta yín bẹ́ẹ̀ tí bí ó sì wù ní kọ́lọ́ jẹ́ ká máa ṣe.
Pátá yẹn. Bó ti wù yín ni pẹ́pẹ́ ká máa ṣe náà ní kọ́lọ́ jẹ́ ká máa ṣe.
Gbogbo àwọn tẹ́jọ́ ń ṣiṣẹ́ tí níṣẹ́ tọ́lọ́run nọ́mbà dúró láti kámẹ́rámà, àwọn tó ń sẹ́tẹ̀ ẹ́ńjìnì, gbogbo àwọn tó wa mọ́tò ní, gbogbo àwọn lawyers, gbogbo àwọn security tí wọ́n dúró tì wá níbi iṣẹ́ tọ́lọ́run.
Ìgbà àwọn tẹ́jọ́ ń ṣiṣẹ́. Iṣẹ́ tọ́lọ́run. Báwa dúró tì wọ́n. Wọ́n ti kámẹ́rámà. Àtàwọn tó ń sẹ́sẹ̀ ẹ́ńjìnì. Àtàwọn tó wa mọ́tò ní. Àwọn lawyers. Àwọn security. Wọ́n dúró tì wá. Iṣẹ́ tọ́lọ́run.
Tí ẹ bá ń jíṣẹ́ Ọlọ́run, gbogbo àwọn tó jọ ń ṣe wọ́n jọ ń ṣe náà.
Tí ẹ bá ń jíṣẹ́ Ọlọ́run. Àtàwọn tó jọ ń ṣe Wọ́n jọ ń ṣe ni o.
Ọlọ́run rán ànábì Haruna sí.
Ọlọ́run rán ànábì Haruna ṣẹ́.
Musa ló rán.
Musa ló rán.
Àmọ́ ńgbà tó ń jọ ń lọ, ẹ kàn ní pé along the line fasọ́ra Rasulullah.
Ìgbà tó jọ ń lọ. Along the line. Ló wá ní ìṣiṣẹ́.
Ọlọ́run wájọ ń wájú dákọ̀ wọn pọ̀.
Wọ́n jọ ń dákọ̀ ọkọ̀.
Haruna, Musa, Haruna, Musa, Haruna, Musa.
Haruna, Musa, Haruna,
Ẹ bá ti tẹ̀lé wọn.
Bá tẹ̀lé wọn.
Rọ́bì Musa wa Harun, ẹ̀wọ̀n kan.
Ẹ̀wọ̀n kan.
Moses and Aaron. Aaron. Rọ́bì Musa wa Harun, la ilaha illallah. Kò rán Haruna sẹ́fà.
Kò ránṣẹ́ bá.
Àmọ́ ó tẹ̀lé.
Ó tẹ̀lé.
Kò tún wá sẹ́yìn kí kan bẹ̀ tí mo ń ronú jinlẹ̀ gan o. Ẹ wo kò yẹ kárùnà lè dè lára Musa.
Kò yẹ kárùnà lè jèrè lára Musa.
Tó jùlọ gan.
Ó jùlọ gan.
Ipò ẹni ẹ̀yìn ló sì wà.
Ipò ẹni ẹ̀yìn ló sì wà.
Tí Musa bá ti wí kò lè wí.
Tí Musa bá ti wí kò lè wí.
Tó bá máa ń sọ pé "Ah, mo jù ọ lọ."
Mo jù ọ lọ.
Jẹ́ kí mi náà máa wí.
Kí mi náà máa wí.
Wọ́n ti kó padà.
Wọ́n ti lé padà sẹ́yìn tipẹ́tipẹ́. Wọ́n lè padà.
Bàbá Haruna yẹn èèyàn ni wọ́n.
Èèyàn ni wọ́n.
Wàlá bàbá Haruna wàlá èèyàn ni wọ́n.
Èèyàn ni wọ́n.
Wọ́n ní náìsì gan o.
Wọ́n náìsì gan.
Láti lè gbà fún Musa.
Láti lè gbà fún àbúrò wọn sísà náà ní Musa.
Wọ́n á jọ ń lọ.
Wọ́n á jọ ń lọ.
Ó jẹ́ rántí ìgbẹ̀kan nísì. Ó lé lẹ́ẹ̀kejì tẹ́lẹ̀ yẹn ṣe.
Ó dé lẹ́ẹ̀kejì tẹ́lẹ̀ yẹn ṣe.
Ọmọ yín àbá àlàyé ká.
Àwọn àbá àlàyé ká.
Ó dẹ̀ kejì tí ń ṣe.
Ó dé lẹ́ẹ̀kejì náà sí báyìí.
Lọ́dún kan mi ò sí Òun náà lọ bìkan.
Àwọn tó sí. Wọ́n lọ síbi kan.
Òun náà lọ sí wàásì tiẹ̀.
Wọ́n lọ sí wàásì.
Wọ́n á rán àbúrò rẹ̀ lọ́wọ́ àsì.
Wọ́n á rán àbá àlàyé lọ.
Nínú àwẹ̀.
Nínú àwẹ̀.
Ó dàbí mo lọ sí ìsàlẹ̀, ó dàbí Mo lọ múra ni.
Ẹ lọ múra ni. Bẹ́ẹ̀.
Wọ́n á ní kí àbálá yìí káwọn lọ síbi kan.
Àwọn lọ síbi kan.
Òun náà ní wàásì tiẹ̀.
Wọ́n ní wàásì.
Wọ́n á ti kàpẹ́lẹ́tì pé kò ní sílé nígbà tí wàásì tó pè wọ́n fi tó wọ́n á ní káàbùrò rẹ̀ òun lọ.
Káwọn lọ.
Òun náà ti wá dé.
Wọ́n ti wá dé sí nígbà náà.
Sẹ́wọ̀n pé káàbùrò kí àbúrò máa lọ kóun lọ.
Káwọn lọ.
Ó ní no, ó ní òun náà ní kó lọ.
Àwọn náà ní kó lọ.
Pé èmi ni mo rán.
Àáfàá ni wọ́n rán.
Kò tún wá fílẹ̀ lásán, ó tún wá tẹ̀lé lọ.
Wọ́n tún wá tẹ̀lé wọn lọ.
Ó tún wá jọ ó wá dúró lẹ́yìn rẹ̀.
Wọ́n lọ dáná sí.
Wọ́n jáná sí.
Níjọ́ náà, wọ́n á wo kíní ẹ̀ ní Sàwùjí.
Bẹ́ẹ̀.
Àáfàá wo wọ́n Sàwùjí báyìí.
Wọ́n dẹ̀ sọkún.
Àwọn àjọ sunkún.
Lórí tó wọ́n yìí ṣe báyìí.
Lórí tó wọ́n ṣe báyìí.
Àti wọ́n á pè é báyìí tó ń ṣe báyìí tó wọ́n jẹ́ ní fún bàbá yìí lára nígbà tó kẹ́yìn náà pé òun kẹ́yìn náà ẹ̀yìn náà lè ṣe é wá sí.
Ẹ̀yin lẹ́ ṣe.
Wọ́n á ṣàdúrà fún.
Àwọn á ṣàdúrà fún mi.
Àti wọ́n á dé ara ọ̀rẹ́ tó kókó lẹ́nu Ó kà tó wá ní.
Bàtà àwọn adé ara. Ó ti kó lẹ́nu àfà. Ó kà tó padà wá ní.
Wọ́n á dúró sí mọ́tà sí i.
Àfà á dúró síbẹ̀.
Wọ́n ní Ọlọ́run dákun.
Ọlọ́run dákun.
Nǹkan tó máa ń ṣe yìí.
Tí wọ́n ṣe. Orí Olúwa bá ṣe fún wọn.
Ó tún wá tún rìpítì irú ẹ̀ ní àìpẹ́ yìí tí níbi prógrámù àfáà wa àgbà Yá Sattar.
Yá Sattar.
Yá Sattar.
Òun wà nínú ájà kan.
Wọ́n wà nínú ájà kan.
Tí kò lè mú lọ kankan.
Tí kò lè mú ọ lọ sí kankan.
Èmi lè fẹ́ travel.
Àwọn àlè travel.
Mo ti ṣe ìsọ̀rọ̀ mi tọ̀. Ṣé ìsọ̀rọ̀ mi sílé o?
Ibi sílé o.
Wọ́n bá ní a kó máa lọ.
Káwọn máa lọ.
Kí sáà rán yàn wá.
Káwọn yàn wá.
Wọ́n á bá bù rẹ̀ lọ́tọ̀. Wọ́n ló lọ bíbí yìí o.
Nígbà yẹn Kò sí àwọn afáńlé.
Kò sí ẹ̀gbọ́n rẹ̀ ní. Ìgbà tí mo wá dé London.
Bàtà àwọn adé London.
Tí ẹnìkan tẹ̀ rí ní ó wá kí wọ́n ní agbára òun rí prógámù táwọn afá yìí ṣe ní ṣe òun rí àláti kíní tí wọ́n máa ń àláti ẹ̀rí Facebook yẹn. Bọ̀tò òun láfa púpọ̀ ní ẹ̀yìn àbúrò rẹ̀, àbúrò ní sọ́wọ́sì òun dúró ní à bíbó.
Bíbó.
Wọ́n á tún ta fóònù.
Àfá bá tán.
Wọ́n á wò báyìí.
Àfá wọn báyìí.
Ní ìsírí.
Wọ́n kún ọ̀sẹ̀ yìí wọn.
Ojú mi ò rí.
Ojú àwọn àfọ lọ sọ́dọ̀ wọn.
Ìgbà pọ̀ wọn ni.
Wọn ò gbà báwọn ni.
Ẹni tí gbogbo ayé mọ̀ kó wọn ní sọ̀rọ̀ káàkiri.
Báwọn ni wọ́n sọ̀rọ̀ káàkiri.
Ó tún wá dún lẹ́yìn àbúrò rẹ̀.
Ó tún wá tó sẹ́yìn
Gbogbo àwọn sẹ́ẹ̀tì rẹ̀ wà níbi prógámù yẹn o.
Wọ́n wà fúgàmù yẹn o.
Òun wá dákẹ́.
Àwọn adákẹ́ wọn sọ̀rọ̀.
Wàá sọ̀rọ̀.
Wọn ò sọ̀rọ̀.
Wá dún lẹ́yìn àbúrò rẹ̀.
Àwọn
Nídùú pé èmi náà mò ń sọ̀rọ̀.
Àwọn àfa ni wọ́n sọ̀rọ̀.
Kọ́lọ́mọ́sá wọlá bí Kùránì ò sí tẹ́ láti jọ yìí.
Wọ́n náà wọlé àbíkú wa lè fi tẹ́ láti jọ yìí.
Kó jẹ́ kó máa ń lábẹ́rẹ́
Ó jẹ́ kí àwọn àfa.
Àmín.
Àti gbogbo àwọn àbúrò rẹ̀.
Àti gbogbo àwọn àfa lápapọ̀.
Gbogbo àwọn afá yẹn náà.
Àti gbogbo àwọn àfa lápapọ̀.
Mo kàn rántí ọ̀rọ̀ bàbá wa Haruna ni.
Ọ̀rọ̀ wa
Ló jẹ́ kí n rántí ọ̀rọ̀ yẹn. Ọ̀rọ̀ yẹn ń gbẹ́nu mi.
Nínú àfa.
Torí ìrírú ẹ̀ rí níbi kankan.
Àfọ òwúrọ̀ ẹ̀. Níbi kankan.
Àtúnfi ara bàbá wa Haruna
Àtúbà bàbá wa Haruna.
tí wọ́n tẹ̀lé ànábì Musa.
Wọ́n tẹ̀lé ànábì Musa.
Àbúrò rẹ̀ ni o.
Àbúrò wọn ni
Kì í sàbúrò pé kí ni àbúrò tó tún kọ́ kéwú.
Wọ́n tún kọ́ ń kéwú.
Tẹ̀gbọ́n ní kí ẹ̀kẹ́jà àbúrò yẹn.
Kí ẹ̀ jẹ́ látàbúrò.
Kó má lè tó bùkátà àbúrò rẹ̀ gbé.
Kéèyàn má lè tó bùkátà.
Ó tún kọ́ ní kéwú.
Ó kọ́ àwọn àfa ní kéwú.
Àbúrò tí yẹn kọ́ ń kéwú.
Kéèyàn kọ́ ń kéwú.
Ọmọ ìyá.
Ọmọ ìyá.
Kọ́ lọ́dún lẹ́yìn àbúrò rẹ̀.
Wọ́n lọ tó sẹ́yìn àbúrò rẹ̀.
Ó ní kó máa sọ̀rọ̀.
Ó yá mọ̀ sọ̀rọ̀.
Irú nǹkan báwọn.
Irú nǹkan báwọn.
Nǹkan yẹn kan lè bàjẹ́.
Nǹkan ẹ̀yọ̀kan ló lè bàjẹ́.
Kí ni nǹkan náà?
Kí ni nǹkan náà?
Obìnrin.
Obìnrin.
Táwọn ọmọ bá wà ní kékeré tí wọ́n ti níyàwó.
Mi ò tí níyàwó.
Ìyàwó yìí sọ fún mi kí á ní kí ní tẹ̀sí báwọn ní sìn. Kà á tẹ̀lé ẹ̀gbọ́n yìí bí kíní.
Wọ́n tẹ̀lé ẹ̀gbọ́n yìí kiri kíní.
Ó lè ní ẹ̀ ẹ̀ tẹ̀lé àbúrò yìí bí kíní.
Wọ́n tẹ̀lé àbúrò yìí kiri.
Obìnrin tó da àwọn ọmọ yín tó sọ pé àwọn ọ̀dọ́ ọmọ ìyá mọ́ ọlọ́mọ yẹn wá sí ilé.
Àmín.
Wọ́n yàn sí ilé tiwa náà.
Àmín.
Bàbá wa Haruna àti Musa.
Bàbá Haruna àti Musa.
Á ọlọ́mọba akẹ́wọ̀n.
Àwọn akẹ́wọ̀n.
Àwọn ṣáì.
Wọ́n gbìyànjú.
Bàbá Haruna yẹn ṣáì o.
Wọ́n tí àìdán o.
Wà láì ọ̀rọ̀ wọn pé ó ní wá sí.
Ní tọ́pìkì kan.
Ẹ̀kọ́ ńlá ni.
Ẹ̀kọ́ ńlá ni.
Kò ṣeé ṣe, kì í ṣeé ṣe.
Kò ṣeé ṣe.
Kò tí pàdé ẹ̀gbọ́n tó fẹ́ pa àbúrò rẹ̀.
Ó fẹ́ pa àbúrò rẹ̀ dànù.
Pé kò tẹ́wọn lọ́rùn bọ́lá ṣe ṣe.
Bọ́lá ṣe ṣe.
Tí bá ní ká àṣewọ̀n àpèjúwe nu.
Àpèjúwe nu.
Ó sì padà nù.
Ìmúlẹ̀.
Ó dùn ní o.
Ó lu ara.
Ètò kí bóyá àbí bóyá ẹ ó ayẹyẹ tó kú.
Ó pa tọ́ yá rárá.
Wàláwù náà sí
Ọlọ́dẹ wọ ọ lọ báyìí. Ó fi pa.
Ọlọ́run mọ̀ kó ẹ̀ kó pa o.
Kò yẹ kó pa o.
Pa ó fi lè jẹ́ wáàsí.
Ó fi lè jẹ́ wáàsí.
Fáwọn tó bá ń bọ̀.
Fáwọn tó fẹ́ fáwọn tó bá ń bọ̀. Sọ̀rọ̀ ẹ̀gbọ́n tí ń pa Wọ́n gbọ́ ọ̀run ẹ̀ dúró o.
Wọ́n gbọ́ ọ̀run ẹ̀ dúró o. Ó dùn.
Wọ́n á du.
Bàbá wa Akadi.
Bàbá wa Akadi.
Ọlọ́run jẹ́ mi yóò
Ọlọ́run jẹ́ kẹ́mi yóò gùn.
Ẹ̀kú iṣẹ́ o.
Ẹ̀kú iṣẹ́ o.
A ṣàdúrà fún yín.
A ṣàdúrà fún yín.
Òun ní ìdí máa ìpínlẹ̀.
Láti máa ìpínlẹ̀.
Ká máa lọ lọ́wọ́.
Ká máa lọ lọ́wọ́ wa.
Má bá kí bàbá ẹ̀kú iṣẹ́ ẹ̀kú ètò.
Ẹ̀kú ètò.
Ẹni tó bá ti ń ṣe iṣẹ́ ìbàbá ni.
Bàbá ni ẹni tí wọ́n ń ṣe irúṣẹ́ báyìí.
Tí ẹ bá rí ibi tí ẹ ti ń ṣiṣẹ́.
Lójú iṣẹ́ gangan lójú iṣẹ́. Lójú iṣẹ́ gangan.
Bàbá yìí lè lọ pé ẹ ara wọn yìí sọ̀rọ̀ yóò mú ènìyàn o.
Yóò mú ènìyàn o.
Òtún ni mí, òtún ni mí ń bisẹ́ yìí o.
Iṣẹ́ yín náà o.
Ẹ tíráyò o.
Ẹ gbìyànjú.
Ẹ dàbí àwọn lọ́ọ̀yà ni.
Bí àwọn lọ́ọ̀yà ni.
Ẹ máa ń tí wọ́n gbófin sórí.
Tí wọ́n gbé òfin sí orí.
Lọ́ọ̀yà tí o bá gbófin sí agbárí tó mọ̀ sínú ìwé.
Tó mọ̀ sínú ìwé.
Yóò fẹ́ ni o.
Yóò fẹ́ ni o.
Yóò ràn ọ́ lẹ́wọ̀n.
Yóò rán lẹ́wọ̀n.
Wà á ń tà láàrin.
Ó sì wà lóyà rẹ̀.
Yóò kó báyọ̀.
Yóò kó báyọ̀.
Yóò kó báyọ̀.
Bàbá ẹ kú iṣẹ́ ẹ kú ètò.
Ẹ kú ètò.
Aláwòrán máa fi bàdí ní.
Iṣẹ́ ẹ̀kú ètò. Aláwòrán máa fi yín bá. Ẹ̀kú ètò. Aláwòrán máa fi yín bàdínì nínú jẹ́. Ẹ̀kú iṣẹ́ ẹ̀kú ètò. Aláwòrán máa fi yín bàdínì nínú jẹ́.
Àmín. Àmín.
Ẹ má kàn ní ìṣẹ́jú kan, ìkànnì àwọn tí wọ́n bá mi ka Iraq àti tó ṣe aláìsí, ẹ bá mi kàn ṣàdúrà fún Abdulhafiz Bello lórúkọ. Ó fọwọ́ tẹ̀mí lọ́kàn, ó tẹ̀mí lọ́kàn díẹ̀. Tó bá mọ dáadáa ni, ó sì mọ ọmọ iṣẹ́ yìí gan-an, ọmọ iṣẹ́ yìí gan-an ní gbogbo Iléṣà. Àwọn ará Iléṣà mọ̀ pé èèyàn lọ. Ní mọ́tò kan lọ́kàn lọ gbà. Ẹ bá ń ṣàdúrà fún láàrin ìṣẹ́jú.
Ọlọ́run.
Ọmọ mẹ́rin ló fi lẹ̀.
Ọlọ́run àfọwọ́ Abdulhafiz Bello.
Àfọwọ́ Abdulhafiz Bello.
Ọlọ́run bá wa kẹ́ wọn.
Bá wa ṣàlékún kẹ́ fún wọn.
Ojú ọ̀nà tọ́lọ́run náà kú sí.
Ojú ọ̀nà tọ́lọ́ ni wọ́n kú sí.
Ọlọ́run bá wa kẹ́ wọn.
Bá wa kẹ́ wọn.
Bí alẹ́ rìmáì Ọlọ́run wọlá gbogbo iye iyanrìn tí ń bẹ láyé gbogbo ayé.
Gbogbo ayé.
Bá wa fi kẹ́yìn sí dédé rẹ̀.
Bá wa kẹ́ wọn sí déédéé rẹ̀.
Dédé iyanrìn tí ń bẹ lágbàáyé.
Déédéé yẹn rìn sí bẹ́ẹ̀ lágbàáyé.
Ọlọ́run kò lè sọ yẹ nísìn.
Wọ́n lè sọ iye rẹ̀ nísìn.
Lẹ́ẹ̀kan.
Lẹ́ẹ̀kan.
Iye báyìí.
Iye báyìí nìyí.
Ọlọ́run wọlá bó ṣe mọ̀.
Wọ́n lá bó ṣe mọ́.
Bá wa fi kẹ́.
Bá wa fi kẹ́ Àtọmọ àtìyàwó wọn.
Àtọ́mọ àtìyàwó rẹ̀. Ọlọ́run má jẹ́ wọn orí nira.
Má jẹ́ kí wọ́n rí ìnira.
Bá wa ṣàánú Jẹ́ ká dàgbà.
Bá wa ṣàánú wọn. Jẹ́ kí wọ́n dàgbà.
Kẹ́mi wọ́n gùn.
Kẹ́mi wọ́n gùn.
Ju bàbá wọn lọ.
Ju bàbá wọn lọ.
Ní àárín náà, ní àárín yẹn, mo tún rántí àfa wa Lukman.
Àfáwà Lukman.
Abu Sufyan.
Abu Sufyan.
Ọlọ́mọba kẹ́hìn náà.
Bá wa ṣàlékún kẹ́ fún wọn náà.
Ọlọ́mọba kẹ́.
Bá wa kẹ́ wọn.
Àfa wa Lukman.
Àfáwà Lukman.
Ah, Allahu Akbar. Ah, nínú tá a kàn ní pé àlùjánnà ló wà.
Nínú táwọn kẹ̀míkà jẹ́ náà ni wọ́n wà.
Sheikh Lukman.
Sheikh Lukman.
Abu Sufyan.
Abu Sufyan.
Ọlọ́mọba sàlékún kẹ́.
Bá wa ṣàlékún kẹ́ wọn.
Sàlékún kẹ́.
Bá wa ṣàlékún kẹ́ wọn.
Wọ́n bá kí àfa Abdulhafiz Bello yìí náà.
Kí àfáwà Abdulhafiz Bello yìí náà.
Bisimilahi kul huwa Allah. Bisimilahi rahman rahim kul huwa Allahu ahad. Allahu samad. Lam yalid walam yulad walam yakun lahu kufuwan ahad. Ọlọ́run dákun.
Dákun Ọlọ́run.
Ìwà tó kù náà.
Ìwà tó kù náà.
Dákun ní mẹ́ta láfíà rẹ̀.
Dákun lẹ́nu àlàáfíà wa.
Fatiha.
Fatiha.
Bisimilahi rahman rahim. Alhamdulillahi rabbil alamin. Arrahman rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladzina an'amta alaihim ghayril maghdubi alaihim waladdallin. Àmín.
Jazakumullahu khairan. Tó kí Abdulrasheed pẹ̀lú tó ní mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ àwọn ṣéèkì wọn bí kán má dàgbẹ́ wọn ní ọ̀rọ̀ tí pọ̀ jù tí wọ́n ti sọ tá a sì kẹ́kọ̀ọ́ tó pọ̀, àdúrà náà pọ̀, kọ́nà tó mọ́ṣá ìgbà sínú àṣẹ. Àwa bẹ náà nínú ọlá nínú àánú ẹ̀ tí gbà padà sí aburú lọ́mọ ìyá ìlọ́dọ̀ yìí. Gẹ́gẹ́ bí mo ti ṣe àdúrà ní èso yín, Ọlọ́run ṣe wọn lọ́mọ àdúgbò ṣọpá ní ṣe wọn lọ́mọ àlùbáríkà. Gbogbo ẹ̀ náà lẹ ti sọ látòkè dé sálẹ̀, ọ̀rọ̀ pọ̀ gan tí mo sì kẹ́kọ̀ọ́ tó pọ̀. Gbogbo àwọn tẹ́ ń wà ní náà ẹ ti kọ́ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́. Kí Ọlọ́run ọba nínú ọlá nínú àná kọ́ bá lọ́rẹ̀ ní yín sí o, kọ́ bá lọ́rẹ̀ ní yín sí o látàrí dáadáa èmi lè gùn tẹ́lẹ̀ yókù tẹ́lẹ̀ yókù tó sì jẹ́ lórí ìyà Ọlọ́run wá fi ṣe kọ́ṣẹ́ wọ́n fi jí kì í bá lọ́rẹ̀ ní látàrí dáadáa. Gbogbo àdúrà tó wá ṣe fún mi pátá, tẹ̀sí fáwọn family members, tẹ̀sí fún bàbá Adépọ̀jù, tẹ̀sí fún gbogbo family pátá, Ọlọ́run ṣe àìkú gbà. Tẹ̀sí wá ṣe náà, Ọlọ́run àdápadà rẹ̀ náà, Ọlọ́run bá wà ní sọ́dọ̀. Àwọn màmá wa, mo dúpẹ́ fẹ́ràn màmá, Ọlọ́run bá lọ rẹ̀ wọ́n fi àìsàn tí wọ́n mọ́lẹ̀, wọ́n fi gbé wọn jáde, wọ́n bá ṣe àlékún àlàáfíà fún wọn. Tó ẹ máa lọ báyìí, Ìlọrin, Ọlọ́run bá wa fi ìlú Ìlọrin lọ́kàn balẹ̀. Gbogbo èyí tó ti ṣẹlẹ̀ kọjá lẹ́nu ọjọ́ mẹ́ta ìjọ kẹkẹ Ọlọ́run bá dáwọ́ ẹ̀ dúró, bá dáwọ́ ẹ̀ dúró. Àwọn ẹni ibi, àwọn òṣìkà tí wọ́n máa ń lé ní ìlú Ọlọ́run bá wa lé wọn kúrò nílùú Ìlọrin, bá wa flush wọn out, bá wa flush wọn out. Bẹ́ẹ̀ náà ni lọ́sùn náà, bá wa lé wọn kúrò. Àwọn tí wọ́n máa ń pààyàn, wọn apanilẹ́kúnjayé, Ọlọ́run bá wa lé wọn kúrò, bá wa lé wọn kúrò. Wá fi àlàáfíà sí gbogbo ìlú ẹnì kọ̀ọ̀kan, fi àlàáfíà sí orílẹ̀-èdè Nàìjíríà. Àwa bẹ̀ náà nínú ọlá nínú àwọn ìṣẹ́ tó wà láyé náà, à ń retí kúnjọ́ kan náà, à á sì kú yìí náà ní kò sọ́mọ́ tá a lè dá. Ìgbà kí ìgbà tí ọ̀pọ̀ wa yọ Ọlọ́run títí tó dé lórí wípé ìwọ Ọlọ́run kò ti yọ́nú sí wa. Gbogbo ẹ̀ṣẹ̀ tó wù pátápátá, Ọlọ́run ṣáà ṣàforíjì fún wa. Àwọn ṣéèkì wa làbí náà ẹ̀ ní má padà sí ẹ̀ ní má padà sí Ọlọ́run. Ẹ̀ ń lọ ẹ̀kọ́ ẹ̀ lọ ẹ̀kọ́ ìṣọ́ Ọlọ́run tó lágbára Ọlọ́run àfi sọ yín. Báyé ṣe ń fẹ́ràn yín Ọlọ́run, báyé ṣe ń gbé yín kékeré tí ayé ń fẹ́ràn yín, jẹ́ wọ́n ṣe bẹ́ẹ̀ kọkàn lẹ́nu. Ẹ̀ bí wọ́n sọ kíní kan, ẹ̀yin náà sì mọ̀. Ẹ wo travel tẹ̀ ń lọ yìí, tẹ́ ẹ ti lọ, tẹ́ ẹ ti lọ, tẹ́ ẹ ti lọ, tẹ́ ẹ ti lọ, àbí tẹ́ ẹ lọ yìí. Ẹ wo báwo yẹn ṣe ń gbé yín gẹ̀gẹ̀gẹ̀gẹ̀gẹ̀gẹ̀. Wàláhì, Islam tó wà lára yín. Islam náà náà ní gbàdá. Torí mo máa ń sọ fáwọn èèyàn gbà mí, torí ẹ̀yin tó mọ̀ ọ́n gbà mí wípé wọ́n là ń gbé Islam ga. Islam gẹ́ ní gbé wa ga. Tí kò sẹ́ni tí ó rí yín àfi kí wọ́n rí ẹwà Islam. Tí wọ́n bá rí ẹwà Islam tán rí náà ni wọ́n wà fi ṣàpọ́nlé. Islam yìí gẹ́ ní gbé wa ga. Àmọ́ làwọn èèyàn máa ní, wọ́n fẹ́ bá wa ya fọ́tò ní o, wọ́n fẹ́ rí wa ní o, wọ́n fẹ́ ṣe kíní kan ní o. Bí aláwọ̀ èèyàn ní pè mí ni mo ní ọlọ́mọ là ń gbọ̀gbọ́n náà mọ́tì ní lẹ́yìn lálẹ́ yìí. Islam, tá a bá gbé Islam sílẹ̀ tá a láàánú sí náà wọlé àjẹmí nípa. Islam ní pọ́n wálé abẹ́ náà lọ lánàá. Islam náà lọ́wọ́ Yá wá ṣe káfí bá nàbí wọlé ọlá, káfí bá wọlé ọlá, káfí kájẹ́ ní bọ́ọ̀sì ànábì. Ọ̀rọ̀ bàbá wa Harun lẹ́sọ̀ yìí pẹ̀lú ànábì wa Musa lẹ́sọ̀. Ẹ wo ìbáṣepọ̀ ìbáyẹ̀rìn tó sì tún sẹlòmíì náà lórí rẹ̀. Ẹ wo ìgbà fún yàn tó sì tún sẹlòmíì náà lórí rẹ̀. Ọlọ́run, a gbà fún òjíṣẹ́ ńlá Muhammad, a gbà fún àwọn ànábì Ọlọ́run. Olóríire làwọn ànábì Ọlọ́run. Ànábì Ọlọ́run kankan ò ní ìwà àbàjẹ́ kankan lọ́wọ́. Òdodo, ànábì Ọlọ́run kan kò ní ìwà àbàjẹ́ kankan lọ́wọ́. A sì tó bẹ́ẹ̀ ká mú ẹnu àbùkù àwọn ànábì Ọlọ́run. Kristian kan pè mí láàárọ̀, ó send message sí mi láàárọ̀. Ó ní ọ̀rọ̀ yẹn tí ẹ̀fẹ̀ dábù sí. Ó wá ń bi mí léèrè, ó ní òun fẹ́, ó ní òun máa ń respect àwa mùsùlùmí torí wípé àwọn gbé àwọn òjíṣẹ́ Ọlọ́run wa, àwọn gbé wọn gẹ̀gẹ̀gẹ̀. Mo ní bẹ́ẹ̀ ni. Mo ní kódà Ọlọ́run dídí sọ fún wa náà lọ́wọ́ pé ẹ má ṣòpinya láàrin àwọn òjíṣẹ́ Ọlọ́run. Mo ní àìsí ìmẹ́nu àbùkù kan ànábì Ọlọ́run o, olórí ibú ẹ̀dá yóò wá máa mẹ́nu àbùkù. Gbogbo àwọn tí wọ́n kó òjíṣẹ́ láwọn Ọlọ́run sálá rẹ̀ sálá, mò ń wò wọ́n nígbà ẹni ẹ ti sìnkú ayé yìí ti bàjẹ́. Ànábì wa Isa alayhi salatu wa salam, a sì pè fún wọn, a sì sọ̀rọ̀ ẹ̀ láì dáa, a sì búrí, a sì tó bẹ́ẹ̀. Ànábì wa Isa alayhi salatu wa salam, bá a bá sọ nǹkan kan tí ò dá nípa rẹ̀, à ń sọ pé tí àwọn èèyàn tán láwọn gbàgbọ́ ń sọ ni àwa ò sì ní gbàgbọ́ bẹ́ẹ̀. Nígbà wọn ní Jésù pé ó wọnú àgbàdo alágbàdo, wáyé ní àgbàdo alágbàdo ilé pẹ̀lú àwọn ọmọlẹ́yìn lọ́sìn ní kẹ́tẹ́kẹ́tẹ́ ti sún ọdún ní ọyẹ́ ní kẹ́tọ́ mú wá. Ìtànú Bíbélì lu àwọn ayé mi Yusuf Adépọ̀jù ní gbà bẹ́ẹ̀ tí ìjáde láyé. Nígbà sọ Sheikh Labib ò ní gbà bẹ́ẹ̀. Kẹ́nìkan sọ mí sí pé Sheikh Labib fẹ́ bí lè rí question yóò lè ní Jésù. Ẹ ò ní Jésù òun bẹ̀. Ṣé Jésù olùbáwò kì í sọ lé.
Tẹ́lẹ̀ òbí jó lé. Èmi tí tó bẹ̀rẹ̀ Jésù, tí ìjó lé.
Àbí?
Jésù wà jó lé.
Wọ́n á gbọ́dọ̀ béèrè irú béèrè lọ́wọ́ èèyàn kankan sọ pé ẹ dákun, ṣe bàbá yín ò lè. Ṣé àwọn ànábì Ọlọ́run ju bàbá àwọn bàbá wa lọ?
Yányán.
Ó jẹ́ bàbá wa lọ. Ó jẹ́ bàbá wa lọ. Ó pé Kírísítà yìí wá ń bi mí léèrè, mo rò pé tí ń ṣẹlẹ̀. Ó ní ṣé ànábì Dáúdù alayhi salatu wa salam. Ó ní ṣé oníṣìnà ni? Ẹ dákun. Ṣé èmi yìí ọ̀wá sọ wípé ní ànábì Dáúdù wọn ní láyé?
Dáfídì.
Ẹ Dáfídì wọn ní. Ànábì Dáúdù sọ torí wípé nínú Bíbélì, tí èèyàn bá ka Báíbù débì kan tí èèyàn bá ṣọ́ra, èèyàn ṣe Ọlọ́run. Ànábì Lut ní tí wọ́n kọ nípa ànábì Lot, ẹgbẹ́ tó kọ nípa Lut pẹ̀lú Lot, kí náà sọ pé Lot ṣe?
Ó lọ bá ìyàwó rẹ̀.
Wọ́n bá àwọn ọmọ rẹ̀ sùn, ó sì fún wọn lóyún. Ànábì Lut.
Wọ́n tún rọ́ lọ́tí yó.
Wọ́n rọ́ ní ọtí yó tó mu ọtí yó báyìí. Èèyàn gbọ́dọ̀ gbà bẹ́ẹ̀, bí ẹ̀ bá gbà bẹ́ẹ̀, èèyàn ṣe orí ibú ayé wọn. Èèyàn ṣe orí burúkú kí wọ́n á máa sọ wípé ànábì Lut wọ́n bá àwọn ọmọ bíbí inú rẹ̀ méjèèjì sùn. Nígbà wọn rọ́ lóyún, wọ́n sì fún àwọn méjèèjì.
Nígbà Jésù bá ń bọ̀, yóò wá lórí lóru.
Èèyàn gbọ́dọ̀ sọrú nǹkan báyẹn. Ó wá bi mí léèrè pé ṣé ànábì, ṣé Dáfídà, ànábì Dáúdà tẹ̀yìn mùsùlùmí, ṣé òun náà ṣé oníṣìnà ni? Mo ní láíláí, àwa mùsùlùmí ò ṣe bẹ́ẹ̀. Mo ní kódà ẹ̀yin Kírísítẹ̀nì gan, ọ̀pọ̀lọpọ̀ tẹ́ fi kan Jésù gan wà láì kò rí bẹ́ẹ̀. Mo ní kí n ṣáwò, mo ní ní Matthew chapter 12 verse 47, wọ́n sọ pé màmá Jésù wà níta. Jésù ṣèdánilẹ́kọ̀ọ́ bí wọ́n ṣe ń bá wa sọ̀rọ̀. Wọ́n wá ní olùkọ́ni, màmá rẹ̀ wà níta. Wọ́n fẹ́ rí ẹ̀ nígbà tó ní màmá yẹn fẹ́ rí ẹ̀. Jésù wá ní, ta ni ìyá mi? Ta làwọn arákùnrin? Ẹ wò, ẹ̀yin tẹ̀ ń gbọ́rọ̀ mi, ẹ̀yin nìyá mi. Torí wípé tí ọ̀bá símbì kì í sara wa, kì í ṣe ìyá mi. Ah, ọ̀rọ̀ burúkú. Inú mi wá dùn nígbà tí Revised Standard Version wà jáde. Wọ́n wá rò pé Revised Standard Version of the Bible. Wọ́n wá rò pé Matthew chapter 12 verse 47, ó fi àdúrà wò kán ìka Olúwa tó gbàlà wa. Wọ́n kàn yọ kúrò ní Bíbélì. Bí mo ti sọ fẹ́ni yẹn láàárọ̀ èyí, ó ní mo ní go and check it. Tó o bá rí bẹ́ẹ̀ wá, pè mí lọ́mọ àlè. It has been removed, expunged náà pè. Mo ní torí pé ọ̀rọ̀ burúkú ni, mo ní wọ́n wá pọ̀ bẹ́ẹ̀ ní Bíbélì. Mo ní ká sọ fáyé nìyẹn, àbáyé jà.
Àwọn tó sọ pé bàbá ránù wá dàtí.
Exactly.
Pé àwọn òbí wọn ní
Àwọn òbí wọn ṣe dáadáa sí wọn.
Yóò wá ní ìyá rẹ̀.
Yóò wá dín náà ìyá rẹ̀. Mùsùlùmí ní ìyá Jésù, ẹni àpọ́nlé ní Suratul Maryam, odidi súrà lọ́nà dedicate fún. Wọ́n wá gbé káàkiri ní ẹni tó lẹ́nu ó wò ó, ó sì mo ti dọ́kan rẹ̀ rú. Mo ti dàrú nípa ẹ̀ka tí ó bá mi lọ́la sọ́kùnrin àti ìlú fún mi kábíyèsí mọ́tò ṣáádà. Sẹ́mi ní wàá mẹ́nu àbùkù kan Jésù ní mẹ́nu àbùkù kan gba àwọn ànábì Ọlọ́run ìgbọ́dọ̀ èèwọ̀ ni, èèwọ̀ ni. Ọlọ́run abẹ̀ nínú ọlá nínú àbẹ̀ àdéhùn tí ó dé bá wa Tí wọ́n wá jẹ́ pé àwọn ànábì Ọlọ́run láwọn àwọn ṣépè fún láwọn orúkọ wọn jẹ́, Ọlọ́run kò ṣẹlẹ̀ sí wa.
Àmín.
Kódà inú mi bí wọ́n dẹ́ sọ̀rọ̀ ní orí ṣé fẹ́ sọ pé a gbọ́dọ̀ bú sàbí, a sì gbọ́dọ̀ bú sàbí náà tó tọ́. Àwọn sàbí ju àwọn bàbá wa lọ. Kí wọ́n bí ọmọ tèmi léèrè ní ìsìn ta ló tóbi nínú bàbá rẹ̀ àti sàbí kọ́ wọn wá ní bàbá mi ní sọ pé sí àbọ̀mọ àlè sí èso ọmọ àlè sàbí. Èmi ju sàbí, èmi ju sàbí sàbí àtò bẹ́ẹ̀, àtò bẹ́ẹ̀. Kódà àwọn àfáà wa tí wọ́n kọ́ wa ní kí àá ní àbá sí láyé báyìí láti máa respect wọn. Táwọn àfáà wa ní o, ẹ wọ́n respect táwọn fún àwọn àfáà wa. Káwọn wá sọ àwọn tó bá nàbí lùgbà, àwọn sọ àwọn tàbíìn. A gbọ́dọ̀ mẹ́nu àbùkù wọn. Ọlọ́run mọ́ fi sí wa lágbàdá.
Àmín.
Abẹ náà nínú ọlá nínú àánú Ọlọ́run ní gbàgbé àwọn sí ẹwà máa lọ, ẹ máa bà láyọ̀, ẹ máa lọ láyọ̀, ẹ máa bà láyọ̀, ẹ máa bà láyọ̀. Gbogbo tẹ́ wá fẹ́ níwájú Ọlọ́run pátá Ọlọ́run sì ṣe fún yín. Ìtẹ́ ìfẹ́ Ọlọ́run gbé jìnnà sí yín. Ìtọ́ wá le jù ní àlàáfíà. Torí pé Ọlọ́run máa fi dá àwọn ẹni rẹ̀ wò.
Allah.
Tí ò sí nǹkan ànábì
Àyùbá.
Yunus, Job, àwọn ànábì Àyùbá, ẹ̀wọ́n náà ṣe dẹ́wọ̀n.
Àdúrà.
Ànábì Yunus náà ládánwò nígbà Ọlọ́run gbé sínú ẹja kó tó di pé ẹja wà lọ́pọ̀.
Bẹ́ẹ̀ni.
Ànábì Àyùbá, Job, àwọn oníbíbélì yóò pè ní Job. Àwọn ọ̀rọ̀ kan wà tán fi kan Job nínú Bíbélì tó jẹ́ pé àwọn mùsùlùmí ò tún accept ẹ̀ náà. Ó ti ẹ̀ pọ̀. Abẹ́ náà nínú ọlá
Ń dàgbára.
ẹ̀ẹ́dẹ́ bá pẹ̀lú bí sí ẹ bá ń gbé nǹkan tí mo tẹ̀ gbé ṣàlejò wá ní omi sámsám rí.
Wọ́n mú sẹ́mùsì. Ó dàbí ẹ̀. Eléyìí náà ni.
Masha Allah, Masha Allah, ẹ bá ń gbé fún ẹ bá ń gbé fún ṣe.
Ìmọ̀ ṣe nígbà làwọ̀. Ẹgbẹ́ àgbẹ̀.
Jazakumullah khairan.
Ẹ̀sìn ọ̀sà. Ẹ̀sìn sà. Ẹ̀sìn sà. Ẹ̀sìn sà.
Tó kò ní bí báyìí náà lọ, àmọ̀ ní sàwọn ṣèkú wa, àmọ́ ẹ tún wá ọjọ́ ṣe ẹ wà.
Ọlọ́run sà. Yóò wá inshallah.
Ọ̀rọ̀ àṣẹṣe kémi náà ti wá o, ẹ ti wá lọ ní o, ẹ wà,
Inshallah. Inshallah.